Ìbà Elédùmarè ọlọ́jọ́ òní, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá tí Ọlọ́run bá jẹ́ kí ẹ rí fídíò yìí tó jẹ́ onínú mímọ́, aláyà funfun. Ẹ̀yin ni ẹ ò jẹ́ kí ilé ayé doríkodò. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà lẹ ṣe pé o, ṣùgbọ́n oore ọ̀fẹ́ lẹ rí gbà látọ̀dọ̀ Elédùmarè. Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ bá a sọ lénìí? Ọ̀rọ̀ mi dorí òdorí náà kò yẹ lórí ọ̀rọ̀ sísítà wa Egbin Ọ̀run àti àwọn èèyàn wọn, àwọn ẹbí, àwọn àbúrò. Ẹ rí pé mi ò dẹ́kun àti máa tẹnumọ́rọ̀ yìí látàárọ̀. Kò yẹ kí ẹ gbà kẹ́ jẹ́ kí wọ́n ba ẹ̀yìn Egbin Ọ̀run jẹ́. Topic tó yẹ ká máa treat lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú Májẹ̀mú Adúláwọ̀ Foundation, topic yìí kọ́ ló yẹ ká máa treat lọ́wọ́lọ́wọ́ o. Topic tó yẹ ká máa treat, ọ̀rọ̀ gbé kinní yẹn ń disturb ojú mi. Topic tó yẹ ká máa treat lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ní ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ja ìjà ẹ̀sìn káàkiri, tó fẹ́ fi ẹ̀sìn, tó fẹ́ fi bayé jẹ́. Táwọn kan ní mùsùlùmí ni, táwọn kan ní àwọn olórìṣà ni, táwọn kan sọ wípé ẹ Kìrìsìtẹ́nì ni ló ní ilé ayé. Kò rí bẹ́ẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ìgbà tá a bí Jésù, ìyẹn Ànábì Ísá, ẹ rí wípé àwọn amòye mẹ́ta ni wọ́n yọjú. Àwọn amòye mẹ́ta yẹn, àwọn àgbà mẹ́ta ni o. Kò sẹ́ni tó lè sọ pé Kìrìsìtẹ́nì ni wọ́n, mùsùlùmí ni wọ́n tàbí oníṣẹ̀ṣe, ṣùgbọ́n àwọn àgbà mẹ́ta ni wọ́n. Ara iṣẹ́ tí wọ́n dẹ̀ ṣe nínú ayé, òun náà ló ṣì ń jà ràn ìràn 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 ìléni tí ò kú ńlẹ̀. Ṣùgbọ́n mò ń padà bọ̀ níbi ọ̀rọ̀ yẹn. Àṣírí kan bẹ láàrin màláìkà tí wọ́n ń pè ní Gabriel tó farahàn Maria tó bí Jésù. Ṣùgbọ́n Maria pa àṣírí yẹn mọ́ nínú ọkàn ẹ̀. Ibi tí mo mú ọ̀rọ̀ bọ̀ nìyẹn. Dọ́là kò sẹ́ni tó lè sọ pé lágbájá báyìí ni bàbá Jésù. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin lọ̀rọ̀ ìjọ. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ẹ̀gbọ́n Egbin Ọ̀run, àbúrò Egbin Ọ̀run, a ò rí ọkùnrin láàrin yín. Àwọn ọmọ Egbin Ọ̀run, a ò rí ọkùnrin láàrin yín. Ó dẹ̀ nítumọ̀. Mo sọ fún àwọn oníjọ́ tí wòlíì Egbin Ọ̀run bá mi sọ̀rọ̀ nínú yàrá wọn kan nígbà tí wọ́n sì wà lábàrànjẹ Road, tí n bá ṣe mistake, Babalẹ́gbà bus stop, nínú yàrá kan tí wọ́n máa ń gba àwọn yàrá yẹn, wọ́n kó bẹ́ẹ̀dì síbẹ̀, àwọn double decker bed yẹn, ó dà pé wọ́n máa fi ń gbẹ̀bí fáwọn obìnrin ni. Lọ́jọ́ Sunday kan, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tí mo fi mọ̀ wípé ìránṣẹ́bìnrin náà òjíṣẹ́ kan lèdùmàrè ṣe. A ò dẹ̀ gbọ́dọ̀ tí ara ẹ̀ kọsẹ̀, a gbọ́dọ̀ ṣọ́ra gidi. Ara àwọn ohun tó sọ ńjọ́ náà tí ò tí ì kó ńlẹ̀ ó pọ̀ gan o. Àwọn ọ̀pọ̀rọ̀ kékeré ń gbà mí, ọ̀rọ̀ ṣẹ́jú méjì mẹ́ta ń gbà mí, ó máa ń pọ̀. Ara ohun tó sọ ni pé màmá tó bí àwọn ó jìyà, báwọn ráre káwọn tó débi ògo. Wọn láwọn kiri ọjà dánwò ní títì. Wọn wá bí mí ní nǹkan kan níwájú ọba onímájẹ̀mú wípé àwọn fẹ́ kọjá odò kan àtàwọn nǹkan kan táwọn fún mi lórí ọ̀fẹ́ àti sọ nísìnyí, ṣùgbọ́n mo là wọ́n lọ́yẹ̀ bó ṣe lè kọjá odò yẹn. Ṣùgbọ́n mo sọ fún wọn wípé lábẹ́ bó ti lè hùn kórí, omi látẹ̀ ká tó tẹyan rìn. Ibi tẹ́ dúró tẹ́ fi kọjá odò yẹn kò ṣeé gbàgbé. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Egbin Ọ̀run padà di ògo tó káàkiri ayé, ògo tí ìyá rẹ̀ ò lò, tí bàbá rẹ̀ ò lò, táwọn ẹbí ò lò rí, Egbin Ọ̀run padà lò. Adúpẹ́. Ẹ̀yin àbúrò, ẹ má jẹ́ kógo yẹn ó wọ mi. Ó yà mí lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó sọ̀rọ̀ léni wọn ò sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó jáde léni wọn ò jáde. Bẹ́ẹ̀ kẹ̀, kòríkòsùn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀nyí nígbà tí Egbin Ọ̀run wà láyé. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Egbin Ọ̀run wá di ọ̀rọ̀ tó jẹ́ pé òun ló máa fi máa host cyberspace, òun ló fi máa create content. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn máa believe wípé anything tẹ́ bá ti ṣe tó bá ti jẹ́ obìnrin, ìdìbàjẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀. Àdúrà tó yẹ kẹ́ máa sáré ẹ̀ ń sìn jù, tó yẹ kẹ́ máa sáré jù ní pé kí ni o, irú nǹkan báyìí kó má ṣẹlẹ̀ mọ́ nínú ilé àwọn Egbin Ọ̀run, because sister yẹn sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àṣírí kan débi pé ó ti ṣẹlẹ̀ sáwọn kan ṣáájú màmá àwọn rí. Ó kù díẹ̀ kó débi ògo, wọ́n máa ń jẹ́ alágbára. In fact, wọ́n jẹ́ kó yé mi pé àwọn súnmọ́ Tógò lápá kan, kì í ṣe pé Oǹdó direct làwọn, àwọn súnmọ́ Tógò lápá kan, apá kan Tógò, apá kan ilẹ̀ Yorùbá ni wọ́n. So kí ni nǹkan tí mo wá fẹ́ mú jáde tí mo fi lọ sínú ọ̀rọ̀ yìí? Nǹkan tí mo fẹ́ mú jáde ni pé the way tẹ́yin obìnrin yìí ṣe ń ṣe, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ stop ẹ̀, ẹ lọ stop ẹ̀. Nǹkan tí ẹnìkan fi ń sunkún, ẹ má jẹ́ ká rí i pé àwọn kan wá fi ń ṣayọ̀yọ̀ lórí ọ̀rọ̀ Egbin Ọ̀run. Tẹni tó dé la rí o, ibi ò ní kan èmi àti ẹ o. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wo program yìí lọ́wọ́lọ́wọ́, ìbànújẹ́ ayé ò ní kàn yín o. Ẹ ò ní fi ọ̀tá, ẹ ò ní fi ṣọ̀rẹ́ o. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, àwọn tí máa ń báni rìn báni láyé jẹ́, àwọn tí máa ń báni rìn lé ní sóde ọ̀run, wọn ò ní ṣàṣeyọrí lémi àti ẹ lórí o. Now, kí lẹ fẹ́ máa jà sí lórí social media? Kí lẹ fẹ́ máa fọ aṣọ dídọ̀tí yín sí níta gbangba? Òun ló jẹ́ kí n sọ wípé Sister Bọ́sẹ̀, ẹ bá iṣẹ́ ìránṣẹ́ tí yín síwájú. Ṣèbáwọn àbúrò ẹ sì sọ pé ìgbà tó wà láyé ẹ ò jẹ́ kí ó mọ àwọn, àwọn dẹ̀ fẹ́ take over ẹ̀gbọ́n àwọn. Ẹ̀yin ẹ rìn síwájú for now, ẹ lè bá àwọn àbúrò ẹ̀ jà. Ṣé mo wípé ọkọ Egbin Ọ̀run ó really settle gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣá? Bàbá yẹn ní pé nígbà tí Egbin Ọ̀run wá bá òun pé òun ṣàkíyèsí pé òun ò ní pẹ́ kú, pé òun fẹ́ hand over àwọn nǹkan kan fún ìwọ tó jẹ́ ọkọ òun, tó jẹ́ bàbá ọmọ òun. Ènìyàn ilé ayé, èèyàn àbìdí yànyàn. Ṣùgbọ́n Ọlọ́run wá lo wisdom kan nínú ayé bùrọ̀dá yẹn. Bùrọ̀dá yẹn ní kò sí ní tó burú nínú pé kó hand over whatever whatever tó fẹ́ hand over fún yàn, ṣùgbọ́n èmi kọ́ ló máa hand over ẹ̀ fún, lọ gba lọ́ọ̀yà. That means Egbin Ọ̀run ní will. Ṣé wọ́n ti ka will Egbin Ọ̀run? Ṣé wọ́n ti ka will Egbin Ọ̀run? Ṣé wọ́n ti sọ wípé ẹ̀yin tẹ́ ń jà yìí sí kọ́kọ́rọ́ mọ́tò, handset, gold, plaza, ṣọ́ọ̀ṣì, ilé, igbá àwo, ṣé wọ́n ti sọ pé ẹ̀yin lẹni nǹkan tẹ́ ẹ lọ ń jà fún ni? Ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ service nínú church, ṣé wọ́n ti sọ fún yín wípé ẹ̀yin ní Egbin Ọ̀run ní kẹ́ máa ṣe service níṣẹ́ tí ka will ni? Because àwọn ayé ń wò wá. Ọ̀pọ̀ ọ̀rọ̀ gbénú mi gan lórí ọ̀rọ̀ yìí tó yẹ kí n sọ, ṣùgbọ́n tẹ̀ló màlẹ́kà. Nígbà tí èèyàn bá ṣiṣẹ́ tó struggle, tó làkàkà, tó jìyà, ẹlòmíì ò tiẹ̀ hustle ní Nàìjíríà, ó lọ hustle ní òtútù burúkú nílùú onílùú. Tó bá wá ṣiṣẹ́ tó fi ṣe nǹkan kan, tó fi rí nǹkan kan mọ́lẹ̀, àwọn ẹ̀dá kan á wá sọ pé àwọn tó fẹ́ padà sórí iṣẹ́ yẹn láti ṣe kíni, láti take over iṣẹ́ yẹn. Ni mo fi sọ pé mo fẹ́ kí PA yọwọ́ pátápátá. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn Wọ́n ti the way tí wọ́n fi ń ṣe léni, wọ́n láwọn PA àrẹ PA làwọn jẹ́ fún ẹ, assistant làwọn jẹ́ fún ẹ. Tó bá rí pé ayé ẹ nítumọ̀, tó bá rí pé aláàánú yí ẹ ká, tó bá rí pé ògo yí ẹ ká, tó bá rí pé àánú yí ẹ ká, wọ́n á sọra wọn di PA, wọ́n á sọra wọn di ọ̀rẹ́ kò rí kò sùn. Ṣùgbọ́n bó ṣe máa gbẹ̀mí ẹ lọ́ máa lépa, because wọ́n fẹ́ gba àga tó jókòó lé yẹn, àga yẹn ni wọ́n fẹ́ gbà. Èmi fúnra mi rí irú ẹ̀, ṣùgbọ́n mi ò ní jókòó tẹ̀tẹ̀rẹ̀ dèyí tẹ́ fi máa pa mí. Kàkà kí kìnìún ṣakápò ẹkùn, àwọn àgbààgbà wọ́n ní pé kálukú aṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Egbin Ọ̀run dẹ̀ máa ń sọ preaching kan all the time. Tó bá ń sọ̀rọ̀, I need trust nobody, don't depend on anybody, rely on God and on yourself. I'm now surprised how Egbin is now depending on people. I can't understand. Ó wá di pé káwọn àbúrò máa sọ pé ẹ pa àwọn, ẹ pa àǹtí àwọn, ó mọ bá àǹtí àwọn ṣe kú. Ẹ pẹ̀lẹ́pẹ̀ ńláńlá tó gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu onígbàgbọ́ tàbí lẹ́nu òjíṣẹ́ tí ò bá ṣe pọ̀rọ̀ sí dójú ẹ̀, àwọn èpè burúkú burúkú. Pa náà bọ́ta, pa náà sọ títí ẹ̀. Kristẹni Matthew wá sí mi láàrin ọ̀tá ló wà. Kí ló lè máa fa gbogbo irú nǹkan báyìí láàrin wa? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ tó ń béèrè pé irú ikú wo ló lè pa Egbin Ọ̀run. Àwọn kan ní àṣeṣe wòlíì náà ló wá easy báyẹn ni. Ẹ wo ilé yẹn, ẹ wo plaza yẹn, ẹ wo àwọn mọ́tò oríṣiríṣi lójijì, gbogbo ẹ̀ náà láàrin ọdún 10 dẹ̀ ló fi sáré yẹn, kádẹ̀ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Wẹ́ a lè béèrè lọ́wọ́ Ọlọ́run báwo ló ṣe pín. Ohun tá a lè béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé Ọlọ́run, gbà ó ní tèmi fẹ́ dé, gbà ó lògo mi fẹ́ jáde, gbà ó lògo mi fẹ́ búyọ, báwo la ayé mi ó ṣe ní ó ṣe nítumọ̀. Bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá ẹ̀. Àwọn kan ló tẹ́ǹdì ni, àwọn kan ló wọ ẹgbẹ́ kan ni. Ohun tèmi mọ̀ ni wípé Egbin Ọ̀run gbìyànjú, ó dẹ̀ mọ ewé omi egbò. Ó ṣeé ṣe kó lu ewé àtegbò kó dẹ̀ dá lóhùn, torí gbogbo ohun tá à ń lò, tá à ń jẹ, tá à ń lò yìí, tó bá dé stage kan, á build up lára wa, á dáhùn kọjá ibi tá a lérò. Bẹ́ẹ̀ ni, tó bá dé stage kan, á build up, á dáhùn kọjá ibi tá a lérò. Tó bá wá dáhùn yẹn, ẹlòmíì lè lò ṣẹ́ṣù ni, ẹlòmíì lè sọ pé ó ti fi ẹ̀mí ara ẹ̀, ó ti ta ọkàn ara ẹ̀ pé kóun rí ilé ayé lò ó, pé ṣùgbọ́n tó bá ti yá, tóun bá ti fẹ́ lọ, pé òun máa kú. Kò sí nǹkan tí ò lè táyé ò lè sọ. Ṣùgbọ́n ohun tó dá gbogbo èèyàn lójú ni pé Egbin Ọ̀run mọ̀ pé òun máa kú, because láti máa pe ọkọ pé o fẹ́ fi wíìlì lẹ̀, o fẹ́ fi gbálẹ̀, o fẹ́ fi àwólẹ̀, o fẹ́ fi ìkòkò bàbá ṣàsùn sílẹ̀, ó ní tó bá dé. Láti máa sọ fáwọn tó yí yín ká nínú ilé wípé o mọ̀ pé last time tó fẹ́ rí wọn lélẹ́yìí, ẹ lè ríra mọ́, gẹ́gẹ́ bí ohun tí PA ń sọ nínú fídíò tí wọ́n ṣe. Ó máa ní nǹkan tó bá dé, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kì í ṣe nǹkan tí a máa máa kó wá sórí social media. Èyí tó jẹ́ kókó jù ní wípé Egbin Ọ̀run ti wá sílé ayé, ó dẹ̀ ti nípa tiẹ̀, ó ti lọ. Tá bá wá láwọn tó fẹ́ máa sọ̀sọ́kúsọ, àwọn tó fẹ́ máa wíwíkúwí, àwọn oníkátíkátí, ẹ má wàá jẹ́ kó jẹ́ pé ẹ̀yin ará ilé Egbin Ọ̀run la máa wá bá ń bẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ wo orú bàbá yẹn, bàbá àdúrà Egbin yẹn, bàbá yẹn ṣàṣì wà láyé. Ẹ wo orú ọkọ Egbin Ọ̀run yẹn, ó ṣà wà láyé. Bàbá kan náà wà níbi ọ̀nà Jégún yẹn, wòlíì àgbà ni bàbá yẹn, bàbá dé oyè tí n bá ṣe mistake. Àwọn bàbá yẹn náà ṣàṣì wà láyé. Wọn àwọn náà ní mọ̀jì láti sọ, ṣùgbọ́n wọn ò pariwo sórí social media. Sister Bọ́sẹ̀, let me tell you something. Iṣẹ́ tí ẹ ti mọ̀ nípa ti nursing ni tàbí nípa ti iṣẹ́ wòlíì ni, through Egbin Ọ̀run is enough for you. Ẹ lè má dá anybody lóhùn.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé, mo gbàdúrà kó má jẹ́ pé ẹ lọ́wọ́ ń bẹ̀ o, báwọn kan ṣe believe bó ṣe sọ, torí pé tó bá lọ́wọ́ nírú irú nǹkan báyìí kò ní mú jẹ́ o. Ìmọ̀ràn tí mo mú wá nírọ̀lẹ́ yìí nìyẹn. Ìmọ̀ràn kékeré tí mo mú wá nìyẹn. Ẹ jẹ́ kí n fún wa ní iṣẹ́ kékeré yìí kí n tó máa lọ. Mo wish kó jẹ́ kí ibi tí mo sọ̀rọ̀ yìí dé yìí á ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run tó ń da cyberspace láàmú. If there is any need wípé ká tún jáde, bóyá rí i pé àwọn èèyàn wa wọn ò gba correction lórí ọ̀rọ̀ yìí, àá tún jáde o. Ṣùgbọ́n mo wish pé kó gba correction. Stop fighting yourself on social media, please. Àtẹ̀yìn tọ́lọ́run ti pè, àtẹ̀yìn tẹ́ ti ní pè, ẹ fèsì pé yín. Egbin Ọ̀run ò báyàn jàre lórí social media. Bóyá ẹnìkan àbẹ́ni méjì